Stanley mẹ́rù.
Àdìmẹ́rù báwo? Ẹ̀ mọ̀ ọlọ́mọ láti mẹ́rù. Our new house help.
Àjọkẹ́, ṣebí kò ti sáàbù mi ní juice ni? Kò lè ó dà fún lórí ọ̀fẹ́ jẹ́ kó sá èmi ṣáà nìyẹn.
Something is definitely wrong somewhere.
Ọ̀gbẹ́ni, má gbé yẹn wá o, má jẹ́ kí n sọ̀rọ̀ o. Èmi àti ẹjọ́ mọ̀ pé gbogbo àlàlà olóńgbò ọgbọ́n àti kẹran jẹ ni.
Díẹ̀, kí lè sọ fún ìṣẹ̀lẹ̀ sí màmá?
Àti 11 a.m. l'Àjọkẹ́ ti mú wọn lọ stroll. Àná wọn ni mo rí, mi ò rábọ̀.
Oníga tó sì mọ̀ pé tójò bá pàpọ̀ rẹ̀, gbogbo alẹ́ jíjọ ń pa o.
Orí ọ̀rẹ́ ló burú. Ọ̀rẹ́ tó rọ́jò, kí ló kọ orí bọ́nú òjò fún? Òun ò gbọ́dọ̀ sásá bẹ́ẹ̀ kanopi. Bójò bá rọ̀ gáwọn èèyàn máa sá wọlé epo.
Tó bá jẹ́ pé mọ́mì wọ́n ní problem láìpẹ́ tó fi jẹ́ kó ṣoríire. Let's get rid of your mom.
Mi ò ní kó má pe ọlọ́pàá o, pe ọlọ́pàá. Àmọ́ wọ́n lè bá mi máa fi òkú yẹ ẹ̀ ránṣẹ́ sí. Rubbish.
Ah, bàbá, ó jẹ́ kí n fi ẹ̀mí mi jìn. Ọlọ́run jẹ́ ó ṣoríire.
Sọ̀rọ̀, ṣé mi ò tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni?
Mọ́mí, ẹ fi lẹ̀ ṣẹ́rí nǹkan tó ń wá nídìí àkọ́ṣó máa rí ìdí ewùrà.